Á gbà wá bẹ́ẹ̀ bó ṣe gbà lónìí nù, àwa á gbà wá bẹ́ẹ̀. Ẹ má bínú àwa tá a wà lórí Facebook, ó log wa out pẹ̀lú app tá à ń lò tẹ́lẹ̀, àfi wá ní ká dà bí ọgbọ́n, ká gbà bí wọlé padà. Ó ti alert wa pé a ti wà live. Àfi wá ní ká dà bí ọgbọ́n. Tìtẹ́lẹ̀ nǹkan náà tẹ̀ tí ń lọ gan sáà rí ni. Kò gbé kinní wá pé ó ń lọ lọ́dọ̀ wa ń bí, ó tẹ̀ ń lọ gan lórí kinní tẹ́lẹ̀. Ó ń lọ, but kò gbé wá pé ó ń lọ. Kéèyàn ọmọ tẹ̀ wá tún dá confusion sílẹ̀ àti kó lórí rẹ̀. Bí a ṣe ń bá bọ̀, akitiyan Ìgbòho láti gba ọmọ Yorùbá lẹ̀ tó ń ṣe ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tó ń pariwo Yorùbá Nation ló fi jọ wọlé. Ìpè àbá wá, ìwọ ń pariwo kílẹ̀ Yorùbá ó wà lómìnira, àwa náà ń pariwo kílẹ̀ Yorùbá ó wà lómìnira kó lọ́wọ́ àwọn Fúlàní, ló fi wá darapọ̀ mọ́ wọn. Ó darapọ̀ mọ́ àwọn Yorùbá Nation, ìnira lè fi bẹ̀rẹ̀. Bí ò bá sí ìgbà Buhari dé tí ìfaranípọ̀ fún ọmọ Yorùbá, tó ṣe pé tí Fúlàní bá pààyàn báyìí, Fúlàní tó pààyàn nígbà tẹ́ ẹ bá fi rí i, ó tó ti dé àárín ìlú. Fúlàní bá gúnyàn lọ́bẹ nígbà tẹ́ ẹ bá fi rí i, ẹ tó ti rí láàrin ìlú tí wọ́n mọ tẹ̀ tó máa lérí, tí wọ́n mọ lénu yí pé àwọn ò sọ fún yín pé àwọn làwọn ní Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe tá a gbọ́ náà ni pé nínú lásìkò ìṣèjọba Buhari ni wọ́n ti sẹ́ǹdì kinní sí gbogbo state àtàwọn DPO pé Fúlàní tí wọ́n bá mú kí wọ́n fi ilẹ̀. Eléyìí sì rí bẹ́ẹ̀ lóòótọ́, ó rí bẹ́ẹ̀ torí pé kò sí bí Fúlàní ṣe lè dáná tó, kó hùwà àbàjẹ́ tó, ojú ẹsẹ̀ náà wọ́n ti fi ilẹ̀. Tó o bá ṣọ́ra, àwọ̀ tó lọ fẹjọ́ Fúlàní sùn, ó lè mọ̀ bọ́ ńbẹ̀. Ìbárí tó ṣẹlẹ̀ tí mo lọ, àwọn aago ranger ní secretariat Ìbàdàn, Fúlàní ń wọnú oko èèyàn, wọ́n fi màálù jẹ oko, wọ́n wá ẹni ẹlẹ́ni fín oko, ó da ganmọ́lé sínú oko rẹ̀. Àwọn èèyàn máa ń fín oko, tí wọ́n bá gbin nǹkan wọ́n ó fín oko. So màálù Fúlàní wá jẹ, ó wá jẹ oko tí wọ́n fín, ó bá kú, wọ́n sì kó àwọn bàbá ẹ̀ tì mọ́lé. Ntọ́ wá jẹ́ ìyàlẹ́nu jù tó jọjú jù ni wípé ẹ̀gbọ́n kábíyèsí ìlú Ìlọ́ra Ìlọ́bẹ̀ Iléyán àtàbúrò kábíyèsí àtìyàwó àbúrò kábíyèsí ni wọ́n jọ kó sátìmọ́lé. Ọba àlúnú o, wọ́n jọ kó sátìmọ́lé. Lọ́dọ̀ wa ńlẹ̀ Yorùbá, òfin ní ẹnìkan ọ̀kọ́jọ́ òfin, ẹ ti ya wèrè, ẹ̀yin wèrè, ẹ ti ya wèrè àtòfin yín tẹ́nìkan ọjọ́ kọjá rẹ̀. Wọ́n tó tan náà wá padà, wọ́n tó pa wọn. Ẹ ti ya wèrè pẹ̀lú òfin yín. Ìwà táwọn Fúlàní ń wù ní torí tó bá ṣe pé ó bá ṣẹlẹ̀ sí ọmọ Yorùbá, ojú ẹsẹ̀ ni wọ́n ó ti gbé àwọn bàbá wa, tí wọ́n ó gbé àwọn ìyá wa, tẹ́nìkan ò sì lé, ẹnìkan ò sì gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí ẹ̀ níyà ńláńlá tí wọ́n fi ń jà àwọn bàbá wa àti ìyá wa. Ìgbòho wá dìde, mo fẹ́ gba àwọn èèyàn mi sílẹ̀ láriwo tí Ìgbòho ń pa. Àwọn èèyàn rẹ̀ náà sì lọ́ọ́ bá pé Ìgbòho gbà wá sílẹ̀ lọ́wọ́ àwọn ọ̀tá. At the end of the day, ó ń lọ, ó darapọ̀ mọ́ Yorùbá Nation. Ẹ mọ̀ pé nínú nílé náà alábọ̀dé ń bẹ, àwọn kẹ́ni mọ́mọ́ ní ń bẹ nínú àwọn èèyàn wa, alábọ̀dé ọmọ Yorùbá. Inú wọn èyí dùn sí nǹkan rẹ̀, inú wọn èyí dùn sí nǹkan rẹ̀. Gbogbo oríyìn tí Ìgbòho ń gbà, ìbànújẹ́ ńlá ní jẹ́ fún wọn. Gbogbo bí Ìgbòho ṣe ń lọ, títọ́ bá ti joyè tí wọ́n ń kó kìkì rẹ̀, inú wọn ti ń bàjẹ́. Nínú àwọn tá a jẹ́ jọ ń pera wa lọ́mọ Yorùbá náà ni, nínú àwọn tá a jọ ń pera wa lọ́mọ Yorùbá, because Àwa dá nífẹ̀ẹ́ Ìgbòho nígbà náà, à ń ṣètò, à ń ṣàtìlẹ́yìn, adẹ̀ ń pariwo àwọn Fúlàní ò rí báyìí, àwọn Fúlàní ò rí báyìí. Báwọn èèyàn wọ ò gbọ́, wọn ò gbọ́. Ìlú ọ̀fà tó ṣe wípé a ti mọ̀ pé Ìgbòho ti dé látọ̀sẹ̀ tó lọ. Gbogbo bá a ṣe ń ṣètò tá à ń ṣe àwọn nǹkan míì, torí èmi máa ń sọ wípé ariwo kọ́ ni nǹkan. Ẹlòmíì ó ti sáré bọ́ sórí social media, ah, Ìgbòho ti dé, kinní kan ti dé. Inú mi dùn, Ìgbòho náà ti mọ ìlànà, ó sì ti mọ àwọn èèyàn wa. Wọn ò lè DSS ní àtọlọ́pàá àti ìgbà ni wọn ò kàn lè wá kọlu ilé Ìgbòho bí wọ́n ṣe kọlu Ìgbòho kí wọ́n sì pààyàn bẹ́ẹ̀ láyé ìjọba Buhari tí ó bá lọ́wọ́ àwọn alábọ̀dé èèyàn wa nínú. Ẹni yòówù kó jẹ́ nínú àwọn tó ń ṣèjọba ni àtàràlù ni o, yóò lọ́wọ́ alábọ̀dé inú. Ó máa lọ́wọ́ alábọ̀dé inú. Ìdínú nígbà òde àárọ̀ àná ta fi wá post ẹ̀ pé Ìgbòho ń lọ sí Ọ̀yọ́, àmọ́ pé tó Ìgbòho bá tó kúrò lọ́yọ̀ọ́, ó ń lọ sí ọ̀dọ̀ kábíyèsí ọba Olúgbọ́n. Gbọ̀ngbà ti rí pé gbogbo ètò ti tò, ọ̀nà ti dá, ló wá já ẹsẹ̀ wá post ẹ̀ ní àná. Nígbà rí pé Ìgbòho ti wà lọ́yọ̀ọ́, àfi wá post ẹ̀. Àkọ́kọ́, mo dúpẹ́, adúpẹ́ lọ́wọ́ kábíyèsí kú bàbá yèyé Aláàfin Ọba Akeem Abímbọ́lá Owóadé Ẹlẹ́wù Ẹ̀tù. Adúpẹ́ gidi gan lọ́wọ́ yín. Adúpẹ́ lọ́wọ́ kábíyèsí ọba Olúgbọ́n. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ń bẹ, èmi máa ń sọ, ọ̀pọ̀lọpọ̀ ọba míì wọ́n lọ síwájú ààrẹ, ní tí wọ́n fẹ́ jẹ ni wọ́n bá lọ o, wọn ò bọ́rọ̀ ilẹ̀ Yorùbá lọ. Ẹjẹ́ àwò, ẹjẹ́ àwò, ẹjẹ́ àwò, ẹjẹ́ àwò. Láti ìgbà tọ́rọ̀ Ìgbòho ti ṣẹlẹ̀, kò sí tí wọ́n torí ẹ̀ gbógun ti Ìgbòho, torí pé ó ń jà fúnra rẹ̀. Ẹ má fìyà jà àwọn èèyàn mi, ẹ má pa àwọn èèyàn mi mọ́. Èyí tẹ́ fìyà jà àwọn èèyàn mi tó ni wọ́n torí ẹ̀ gbógun ti Ìgbòho ṣá. So ká wá gbọ́ pé láti gbà wọn, àwa rí kankan nínú àwọn bàbá wa tí wọ́n lè rí yanjú. Ẹ̀yin tẹ́ wá jẹ́yìn ọba wa, ẹ lè pè pàdé torí pé ìpàdé lè tá a pè lórí ọ̀rọ̀ Ìgbòho ni. A sì fẹnu ẹ̀ jóná, a forí ẹ̀ tì síbì kan. Àwa lè rí ṣe. Yorùbá ní àìlé ọmọ burúkú fẹ́kùn pa, àìlé ọmọ burúkú fẹ́kùn. Ní tí a bá ń ṣe ní kọ̀rọ̀, ayé ò fẹ́ rí bí kò sí ní tá a gbé gbangba ṣe. Ní tá a bá wá ṣe ní kọ̀rọ̀, nígbà tó bá wá jáde sí gbangba, tá a bá wá rí pé ah, lágbájá yìí gbìyànjú, ẹni aláṣeyọrí ni Yorùbá ó yìn. Ẹ rí i pé ńgbà tí ikú bàbá yèyé dé, tí wọ́n lọ sọ́dọ̀ aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ̀ẹ̀mẹ́ta nínú ọ̀rọ̀ ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ ní ọ̀rọ̀ Yorùbá Nation jáde, ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ dẹ̀ rí i pé ńgbà tí aṣíwájú Bọ́lá Ahmed Tinubu náà ń ṣe campaign níbi tí wọ́n ti fún gómìnà wa Dàpọ̀ Abíọ́dún ní oyè, wọ́n tó ti foyè míì kún báyìí, eléyìí of Ogun State. Nígbà wọ́n wá wá sí ọ̀dọ̀ Àwùjalẹ̀ ní ọjọ́ Àìkú, tí wọ́n wá kí gbogbo ilẹ̀ Ìjẹ̀bú fún ti bàbá wa Àwùjalẹ̀, wọ́n tó wá fi oyè míì kún fún gómìnà wa Dàpọ̀ Abíọ́dún, ọ̀kan lọ́mọ eléyìí of Ogun State, wọ́n tó ti fọ̀kan lọ́mọ kún fún un. Ẹ rí i pé nígbà tí wọ́n wà lábẹ́òkúta ń gbà ọ̀rọ̀ campaign ṣẹlẹ̀, ibi tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti ń bá Buhari wípé ó dẹ̀ sunkún lórí tẹlifíṣàn kí wọ́n tó fún un ní búrẹ́dì pé gbà kí ní pọ́ lẹ́kún tá ń gba búrẹ́dì lọ́wọ́ rẹ̀. Wọ́n mẹ́sàn pé bóò ni ìyà ò ṣe ní jẹ orílẹ̀-èdè Yorùbá nínú agreement, nínú ìlànà tí ń bẹ lọ́dọ̀ àwọn òyìnbó, nation ni òyìnbó kọ fúnlẹ̀ Yorùbá, country ilẹ̀ Yorùbá nation ni, torí pé unity yẹn pọ̀ nínú gbogbo ẹ̀yà tí ń bẹ ní Nàìjíríà, àwa nìkan ládàá yanjú tó pé ìtàn wa so mọ́bì kan, ọ̀rọ̀ wa yẹra wa, èdè wa wọnú ara wa, ìṣe wa yẹra wa.
Bàbá yèyí lọ nígbà wọn lọ kí ààrẹ Buhari, ààrẹ ọ̀foríjìmí, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ la dẹ̀ mọ̀ ẹni tí kábíyèsí Olúgbọ́n ìlàkàkà rẹ̀ nílẹ̀ Yorùbá lórí bílẹ̀ Yorùbá ó ṣe dáa tálàáfíà wà. Kábíyèsí súnmọ́ ìjọba púpọ̀, ó súnmọ́ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu púpọ̀. Kò sẹ́ni tó pé láyé, kò sẹ́ni tó pé. Ìlú tí ọ̀rọ̀ ọlọ́lọ́ba bá dé, tó rọ́pọ̀lọpọ̀ nǹkan mìíràn náà la máa gbọ́ láàrin ara wọn ń bẹ̀. Ìlú tí ọ̀rọ̀ ọlọ́lọ́ba àbọ̀rọ̀ òye àbí gbogbo ẹ̀ bá wà, yóò máa rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n téèyàn bá ṣe tó bá dáa, àwọ̀ ọ̀sọ́. Béèyàn bá ṣe ń tí ọ̀dà, á pè sákìyèsí. Tẹ́ bá wá wo ọ̀rọ̀ tí kábíyèsí ọba Olúgbọ́n sọ lánàá nígbà tí Ìgbòho lọ kí kábíyèsí Olúgbọ́n, lára ọ̀rọ̀ tí wọ́n sọ pé Sunday Ìgbòho yìí ṣe ọ̀daràn, kábíyèsí Olúgbọ́n sọ yàyàyàyàyà, Sunday Ìgbòho yìí ṣe ọ̀daràn. Wọ́n wá pe gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Abíọ́dún Olúṣèyí Mákindé, àti gbogbo gómìnà ilẹ̀ Yorùbá pé ẹ dìde sọ̀rọ̀ Sunday, látòrí ọ̀kan lọ́mọ eléyìí of Ogun State, gómìnà Dàpọ̀ Abíọ́dún, tó ń jẹ́ olórí gbogbo àwọn gómìnà nílẹ̀ Yorùbá, pé ẹ dìde sọ̀rọ̀ Ìgbòho àtẹ̀yìn lọ́balọ́ba. Ìgbòho wà nílé báyìí, wíwálé tó wálé náà, yíyọ wálé ni o. La fi ń dúpẹ́ lọ́wọ́ kábíyèsí ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ àti kábíyèsí Olúgbọ́n tí wọ́n ti Sunday Ìgbòho lẹ́yìn pé máa bọ̀, àṣà ò lè wọlé gbé ẹyẹ lé. Bàbá yanjú ọ̀rọ̀ rẹ̀ náà, ọ̀ wà lélẹ̀ náà láti yanjú rẹ̀. Ọmọ wa ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Ẹ sì rí i pé nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ tí pásítọ̀ Túndé Bákàrè jáde lọ́sẹ̀ tó lọ, tani Buhari ọmọ sí o, bí wọ́n ṣe kọlu ilé Sunday Ìgbòho. Sunday Ìgbòho wà lọ́dọ̀ kábíyèsí Olúgbọ́n lánàá. Wọ́n yọ orúkọ mi kúrò nínú ẹni tíjọba ń wá. Ó fẹ́ gba passport ní Germany, wọ́n lé wọn ò fún wọ́n ní ìjọba kọ orúkọ rẹ̀ sára wanted. Pásítọ̀ Túndé Bákàrè sì ní Buhari ọ̀mọ́ pa rẹ̀. Àsùnwọ̀n ilé ìfowópamọ́ Sunday Ìgbòho wọ́n gbẹ́sẹ̀ lé, lẹ́ni tó níyàwó, tó lọ́mọ, tó lẹ́bí, tó ní ìyá ńgbà yẹn, tó lára, wọ́n gbẹ́sẹ̀ lé. Kò tẹ́rù tí ń sun lé ilé rẹ̀, kò tẹ́rù tí ń sun lé ẹ̀. Ẹ sì ní Buhari ọmọ pa rẹ̀. Tòrọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ̀rọ̀, èmi ò tí ì gbà àbí tá a bá ṣèwádìí. Wọ́n ní Fúlàní ni pásítọ̀ Túndé Bákàrè, pé ìyá rẹ̀ lọ́mọ Sódẹ́kẹ́, pé kìí ṣe ìjọmọ Sódẹ́kẹ́ pásítọ̀ Túndé Bákàrè, pé nídìí ìyá ni, pé kìí ṣe nídìí bàbá. Ẹ rí i pé bí ọdún bíi mélòó ni mo ti ń wá láti bá bàbá yìí ṣe interview káàráyè tí wọn àwọn kìí ṣe pé pásítọ̀ Túndé Bákàrè ni ò fún aláyè o, àwọn tó súnmọ́ wọn ni ò ṣiṣẹ́ yẹn o. Èmi èyí sì lọ́ọ́ máa dọ̀bálẹ̀ kiri pé mo fẹ́ ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún yẹn, mi ṣe ẹ̀bí ẹ̀ẹ̀mejì mo ti lọ tá a ṣàfihàn ilé yẹn, ipa tí pásítọ̀ Túndé Bákàrè kó nínú ilé Sódẹ́kẹ́ pé kó má bàa bàjẹ́, gbogbo ẹ̀ láṣẹ àfihàn. Ṣùgbọ́n gbà wá ń gbọ́ táwọn kan wá ń gbé nísìnyí pé pásítọ̀ Túndé Bákàrè, pé Fúlàní ni bàbá rẹ̀, pé nídìí ìyá ló ti jọ́mọ Sódẹ́kẹ́. Wọ́n nítorí ẹ̀ ló fi ń sọ̀rọ̀ tó fi ń ṣáìdì Buhari ni Buhari fi láìkì ẹ̀ gan báwọn Fúlàní bí wọ́n ṣe máa ń ṣe nu. Èmi ò rí pásítọ̀ Túndé Bákàrè gẹ́gẹ́ bíi Fúlàní, àmọ́ tí wádìí mi bá wá jáde á sọ, tí wádìí mi bá jáde á sọ. Ṣùgbọ́n àwọn tó ń sọ ní bó ṣe nù. Lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ń bẹ́nu wa tó ṣe pé tẹ́ bá ti ní ẹlòmíì tí bá ń hùwà alábọ̀dé, á mọ̀ rí gẹ́gẹ́ bíi pé alábọ̀dé lélẹ̀, á mọ̀ rí pé alábọ̀dé lélẹ̀. Nígbà tí pásítọ̀ Túndé Bákàrè sọ̀rọ̀ yìí pé Buhari ò mọ̀ ń pa rẹ̀, ọ̀dà ìyàwó ni Buhari fi jẹ àwọn DSS tó lọ kọlu ilé Sunday Igboho. Pẹ̀lú òyìnbó ló ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè tí kò sí, tí èsì irú orílẹ̀‐èdè tiwa tí ò sófin, tó ṣe pé Ẹni tí ọba ní gá tí ò ní gò lòfin ṣiṣẹ́ fún. Àgbà táriwo bá pọ̀ lórí àwọn tó jálágbára lòfin lè ṣiṣẹ́ láwọn náà lórí. Wọn ó ti gbé ẹnìkan náà, àwọn DSS yóò ti jìyà, yóò ti ọkọ̀ kọ̀wé fipò rẹ̀ lẹ̀. Ta ni wọ́n fìyà jẹ ńgbà náà? So Buhari ọmọ ń parẹ̀, wọ́n sì gbé ẹsẹ̀ lé àpọ̀n ilé ìsúnwọ̀n rẹ̀. So kí wàá ní ìyìn tí Pásítọ̀ Túndé Bákàrè ló ń lọ bá Buhari sọ ńgbà náà? Kò ní mí nì, bàbá yẹn kàn ń tàn aráàlú ni, àwọn ò sì kú lórí àgọ́. So ẹni ẹ̀yin ẹ̀fẹ́ rí Buhari mọ́, Buhari wá ránṣẹ́ pè yìí. So ńgbà wọn wá ránṣẹ́ pè yìí o, ẹ̀pẹ́ wọ́n tún ní Buratai ni wọ́n mọ̀ tó ní kọ́ dọdẹ Sunday Igboho lọ sí Kútọ́nù. Ìní wọ́n ní kọ́ dẹdẹ Sunday Igboho lọ sí Kútọ́nù, tí wọ́n fojú Sunday Igboho rí ń bẹ̀. Ìgbà tí gbogbo ọba dìde, tí gbogbo ọmọ Yorùbá dìde, táwọn alágbára dìde káàkiri àgbáyé, ọmọ àmọ́ rí pa pé ẹ bá Buhari ṣe mítìn lóòótọ́, Buhari wá ní wọ́n fi Ìgbòho lẹ̀, àrípa rẹ̀, wọn ò sì gbẹ́sẹ̀ kó ń bẹ àsùnwọ̀n rẹ̀. Ẹ̀sìn ní Buhari ọmọ ń pa rẹ̀, òun sì làárẹ̀ tó sì lè pàṣẹ. Ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ń bẹ tá à ń ṣe tí ò dáa, tí ò dáa. A wá dúpẹ́ o lọ́wọ́ bàbá wa Kábíyèsí Olúgbọ́n, Olúgbọ́n Sáàkin. A dúpẹ́ gidi gan ni, torí bàbá sọ pé kì í Sunday Igboho ṣe ọ̀daràn, ilẹ̀ Yorùbá ló ń jà fún. A wá pe ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọba wa, ẹ̀yin bàbá wa ńlẹ̀ Yorùbá, ẹ dìde, ẹ sowọ́pọ̀, ẹ pé síbi tẹ́ ń pé sí. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ọba nílẹ̀ Yorùbá, ẹ sowọ́pọ̀. Ẹ̀yin ìjòyè nílẹ̀ Yorùbá, ẹ sowọ́pọ̀. Ẹ̀yin alágbára ńlẹ̀ Yorùbá, ẹ sowọ́pọ̀, ẹ dìde sọ́rọ̀ Ìgbòho. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba ńlẹ̀ Yorùbá, Aláàfin ikú bàbá yèyé ọba Abímbọ́lá Ọ̀wọ́adé ó ti gbégbèsè bí Aláàfin, Olúgbọ́n sì ti gbà á. Àwa fẹ́ máa wo ẹ̀yin ọba yòókù, ẹ̀yin bàbá wa yòókù, bó o lẹ́ẹ̀ṣẹ̀ a fẹ́ máa wá rí kẹ́yìn náà máa pè máa bọ̀ wá kí mi, à ń bẹ lẹ́yìn rẹ̀, kí gbogbo yẹn wá ṣèpàdé, kẹ́ ẹ sì kọ ìwé ẹ fi ṣọwọ́ sí Tinubu. Inú àká orúkọ burúkú tí wọ́n fi orúkọ Sunday Igboho sí, kí wọ́n yọ kúrò, kí wọ́n yọ kúrò. Ẹgbẹ́sẹ̀ kúrò bí àsùnwọ̀n ilé owó rẹ̀, torí wípé ojoojúmọ́ làwọn Fúlàní sì ń pa wá. Ẹni tí gbogbo Yorùbá sì fọkànbalẹ̀ yìí pé tó bá dé ètò ààbò yóò ṣe ní jìnnìjìnnì ìjayà, orúkọ kan tí ń dẹ́rù bẹgbẹ̀rún Fúlàní. Ẹ̀bẹ̀ ẹgbọ́n tí wọ́n lé kó gángan sọ, tí mo bá gbọ́ orúkọ Sunday Igboho, jìnnìjìnnì á sì bàbá ẹ̀rù ẹ̀yà mi á sì tún já, ọkàn rẹ̀ ò ní balẹ̀ náà ní láṣẹ Ọlọ́run. Ọkàn ọ̀daràn á máa balẹ̀, ọkàn ọ̀daràn ká máa balẹ̀. Ẹnìkan tó lè ṣiṣẹ́ fúnlẹ̀ Yorùbá tí ó sì ní gbàbọ̀dè, tó ṣe wébi tí bá ń lọ ní ń lọ, kì í ṣe ń tẹ́ẹ̀sẹ̀ máa sọ pé ẹ fún mi níye owó báyìí, ẹ fún mi níye ọkọ̀ báyìí, ẹ fún mi níye ilẹ̀ báyìí, kó tó ṣiṣẹ́ fúnlẹ̀ Yorùbá kọ́ ni Sunday Igboho. Ìkòkò rẹ̀ ti lómi nínú tẹ́lẹ̀ kójú tó rọ̀ sí. Tá a bá ṣe, tá a bá gbé tó ààbò lé lọ́wọ́ nípa àwọn inú igbó ilẹ̀ Yorùbá, àwọn èèyàn bẹ̀rẹ̀ pẹtẹ tí wọ́n rẹ́dì láti support Ìgbòho. Láìpẹ́ yìí, níbi oṣù mélòó kan, à ń ṣiṣẹ́ lórí pé ètò ààbò báwọn Fúlàní ò sí ní máa dà àwọn àgbẹ̀ lórí àmúlòkó. Ètò jẹ́ ń fà sẹ́yìn nígbà mo tọwọ́ bọ̀, mo rí pé ìkà làwọn èèyàn wà, àwọn tá a rò pé lórí náà wọ́n ń fìyà jẹ wá. Gbogbo màálù tí ń bẹ lọ́wọ́ àwọn Fúlàní, àwọn èèyàn wa wọ́n kó fún wọn, àwọn náà wọ́n sì ń ṣàtìlẹ́yìn fún wọn. Ẹ bá sì wá fẹ́ ṣe ètò ààbò náà, àwọn wọ̀nyí náà ni wọ́n sì tún wà ń bẹ̀. Wọ́n wà ní ètò ààbò ọ̀hún. Àwọn tí wọ́n ń fìyà jẹ wá iná wọn wà ní ètò ààbò. Bó o ní ibi tá a sin bàbá afọ́jú sí, Bó o làlejò tó wáá fòru wọ̀lú òsè ní wàá máa júwe rẹ̀ gbèsè bíbí ìlẹ́sìn sí. Láyé kámẹ́rà ìwé bá tiẹ̀ tí ń ṣe ni wọ́n ó ti tẹ kámẹ́rà wọ́n mọ̀ ní sòtìrì o, torí gbà tó bá ń bọ̀ jẹ́ kó rí ìrí ó pé ibi tá a sin sí ni o. Ọ̀pọ̀lọpọ̀ kan ń bẹ tí ìbá ṣe pé ẹni tó bá nífẹ̀ẹ́ ìran rẹ̀ alábọ̀dé pọ̀ ńlẹ̀ Yorùbá gan-an. Àwọn Mr and Mrs Alábọ̀dé wọ́n pọ̀ nílẹ̀ Yorùbá. Àwọn náà sì pọ̀ nínú ọ̀rọ̀ Yorùbá Nation. Àwọn ni wọ́n sì máa pariwo wáyé pé bí ibìkan báyìí ni wọ́n ibìkan ló ṣẹlẹ̀ sí, wọ́n pa odidi ọba méjì, nǹkan kan ò torí ẹ̀ ṣẹlẹ̀. Sọ sí flagging ni àbí òkè òjò ń rọ̀ ìnìyẹn. Ṣé Yorùbá kan lè dán wò káwọn ọmọ Yorùbá kan kí wọ́n kàn ṣe wàhálà kan, kọ́mọ jẹ́ ọba, kọ́mọ jẹ́ jòyè, kí wọ́n pa ọmọ Fúlàní kàbọ̀ ọmọ Haúsá kan nílẹ̀ Haúsá, gbogbo Yorùbá tí bá ń bẹ lágbègbè ibẹ̀ dáná. Sáwá kí sasara bàgbó lẹ́kìtì látìgbà náà, sáà kí sasara bàgbó. Àwọn Fúlàní tó ń bẹ́nu gbé Èkìtì dọ́là náà ni wọ́n bẹ́nu gbó ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n bẹ́ ní tìpínlẹ̀ Ọ̀yọ́. Kò sí nǹkan míì tó jẹ́ orí bẹ́ẹ̀, àwọn alábọ̀dé àárín wa ni. A sì ń kí ọ̀rọ̀ òṣèlú bọ̀ tá a bá ní pé kínní tó bá dìgbà election, ó mà ṣe o. Ẹ kú oúnjọba, ẹ ráre kẹ́yìn ayé yín ni tẹ́ ẹ bá ṣọ́ra. Èyí ò ní dalẹ̀ Yorùbá kátùbọ̀tán rẹ̀ ọ́ da. Èyí ò ní dalẹ̀ Yorùbá kátùbọ̀tán rẹ̀ ọ́ da. Náà gbogbo wa la gbọ́ Buba Galadima tó sọ lọ́sẹ̀ tó lọ, ó láwọn mọ̀ọ́mọ̀ gbé Buhari wọlé nígbà táwọn rí i pé Yorùbá fẹ́ gba Ìlọrin. Ṣẹ́gbọ́n nǹkan nílẹ̀ Yorùbá, gbogbo òlù tó yí Ìlọrin ká ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n wọ́n mọ̀ọ́mọ̀ fi Ìlọrin bẹ́ẹ̀ láti lè jẹ́ kó jẹ́ àmì tí bá ń lọ nílẹ̀ Yorùbá. Lẹ́yìn náà bá sì ti fẹ́ ṣèpàdé, ẹ bá mú lára wọn, wọ́n mọ ní Yorùbá làwọn náà, ẹ mú mọ́. Ẹ wo rábítà lẹ̀ Yorùbá, ìpàdé alálàáfà tá à ń ṣe, àwọn wo ló fẹ́ dàrú? Wọ́n mọ̀ ṣe rábítà, wọ́n mọ̀ láwọn èsè Yorùbá, Ìlọrin làwọn. Tẹ́ bá sì ń bọ̀, wọ́n láwọn bá ẹnìkan wá, gbogbo àwọn Fúlàní ni wọ́n tẹ̀lé wá. Gbogbo nǹkan ẹ bá sọ ń bẹ̀bẹ̀ náà wọ́n ó ti gbé. Ẹ̀jẹ̀ ọmọ ọkọ ti dàpọ̀ mọ́ ọmọ àlè, ẹ̀jẹ̀ ọmọ àlè ti dàpọ̀ mọ́ ọmọ ọkọ. Ìdínà ti Muslim nu. Ẹ wá wo tàwọn Yíbò, ẹ lọ sí Oǹdó, gbogbo àwọn tó kúnnú àwọn káàrùn lóńdó ní Èkó, àwọn Yíbò ló kún bẹ́ẹ̀. Àwọn Christian náà lójú wọn, ọmọ ìyá àwọn làwọn Christian, Christian brother, Christian sister ìní. Bẹ́ẹ̀ náà ni ti Mùsùlùmí, ọmọ ìyá àwọn làwọn Fúlàní, làwọn ará Ìlọrin, Fúlàní Ìlọrin náà. Òṣì ìlà wa ń ṣe tílẹ̀ fi súnmọ́ wa lọ́wọ́. Ibi tá a bá ti ń jókòó nínú àwọn tó sì ń darí ìlú, àwọn ẹlẹ́sìn bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ń bẹ lọ́dọ̀ àwọn Christian, ń bẹ lọ́dọ̀ àwọn Muslim. Ibi tá a ti mórí bọ́ nílọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe, kò sí àmúlùmọ́là, àwọn tọ́jọ́ ọmọ ìlú ni, tọ́jọ́ ọmọ Yorùbá ni. Ibẹ̀ nìkan la ti mórí bọ́ lọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe tí ò sámúlùmọ́là, àwọn alábọ́dé ò sí láàrin wọn. Tọ́wọ́ wá di pé ká wá ṣe papọ̀, ìgbàlẹ́wà máa ní pé à lè bá àwọn olórí ìṣàjókòó, à lè bá àwọn ẹlẹ́bọ jókòó. À ìyí táyì ti ṣe ń jẹ́ bọ́lọ̀, ẹ̀yin ń gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá ni. Ẹ̀ ń mú àwọn ọ̀tá wa mọ́ pàdé, gbogbo tá a bá sì sọ ojú ẹsẹ̀ ni ó lu. Wọn láwọn ò fẹ́ ká gba Ìlọrin kúrò lọ́wọ́ àwọn iná ṣe lọ gbé Muhammadu Buhari wá. Wọ́n sì gbé Buhari dé, wọ́n sì gbàjọba lọ́wọ́ rẹ̀. Àwọn Fúlàní náà ni wọ́n sì ṣèjọba. Ẹ̀wọ̀ tí wọ́n ṣe ńlá ní ìtàn lẹ́dọ̀ọ́ní kíní ti wá débẹ̀. Tinubu ti débẹ̀ láti ọdún mélòó, ó ti lé lọ́dún 2 báyìí. Ẹ bá ń bi wọ́n láyé ìgbà àwọn Fúlàní àwa mọ̀ bí Fúlàní ó ṣe jókòó ní à tí ó sì máa pe àwọn èèyàn wọn l'Àbújá tí wọ́n sì máa dá wọn lóhùn. Èwo làwa ní nọ́mbà yín lọ́wọ́ nínú yín? Èwo la ní nọ́mbà yín lọ́wọ́? Látòrí ẹgbẹ́ tó kun àbí ẹgbẹ́ tó lẹ̀, ẹgbẹ́ tó sàlẹ̀ ẹ̀ pè, èwo la ní nọ́mbà yín lọ́wọ́? Èwo la ní nọ́mbà yín lọ́wọ́?
Níjọ́ Ẹgbẹ́tókun ti di ọ̀gá àgbà pátápátá iléeṣẹ́ ọlọ́pàá, ẹ bá ń béèrè, só ti yípo gbogbo ilẹ̀ Yorùbá? Ìyà tí ń jà àwọn ọlọ́pàá káàkiri, só ti mójútó? Gbogbo ibi tá a ti láwọn Fúlàní ń ṣọṣẹ́, sọ wá bẹ́ẹ̀? Kí ni iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá? Tá a bá ní yín lókè, ká máa rí yín náà ní kínú owó máa dùn. Bá a bá sì rí yín, Ọlọ́run ò ní rí yín, á sì fèpè sí yín, àtúbọ̀tán yín ò ní dá tọ̀tán. Tí ẹ mọ́ gbogbo àwọn ministers, tí ẹ mọ́ gbogbo àwọn èèkàn l'Àbújá, nígbà àwọn Fúlàní bẹ́ńbẹ́ táwọn Yíbò ń bá wọn ṣe, tí wọ́n fi Emefiele sí Central Bank, gbogbo àwọn Yíbò, gbogbo ilẹ̀ wọn ti rà tán lẹ́kọ̀ọ́, nìbàdàn, lọ́sọ̀gbọ̀, lábẹ́òkúta, ní Èkìtì, ládó ni, ní Àkúrẹ́ ni, gbogbo major road. Ẹ̀yìn débẹ̀, ọmọ Yorùbá wo lẹ́ empower? Nígbà tẹ́ ẹ bá máa bọ̀, ọ̀kadà kọ́lẹ̀ ń kó fáwọn ọmọ wa. Ẹ fẹ́ lérò ọ̀kadà mọ́ ní ìsọ̀kadà náà tí wọ́n machine kọ́lẹ̀ ń rà. Ọgbọ́n èèyàn wo lẹ gbówó gidi fún kún ó fi ṣe iléeṣẹ́? Ẹ máa kówó, ẹ tó wá tan AC sínú owó. Gbogbo ìyà tí ń jẹ ọmọ Yorùbá ni. Bàbá wo Olúgbọ́n wá sọ̀rọ̀ kan lánàá. Wíwọlé ààrẹ síwájú Bọ́lá Ahmed Tinubu, ariwo Yorùbá Nation kún. Mo gbóṣù bàràǹdẹ̀ fún bàbá wọn, ìwọ Sunday kópa ń bẹ̀. Kí ló fà á? Nígbà gbogbo ọmọ Yorùbá ń yarí pé bí ẹ̀rí pé ńgbà yẹn, nǹkan mẹ́ta lèmi dúró lé lórí. Alákọ̀ọ́kọ́, kí ọmọ Yorùbá ó di ààrẹ. Ẹlẹ́ẹ̀kejì, tí ọmọ Yorùbá bá dá ààrẹ, báwo la ṣe padà sí regional system? Ẹ̀ẹ̀kẹta láwa máa sọ̀rọ̀ bá a ṣe lọ ìtẹ̀lógún jíjà. Mo ní because ọwọ́ Fúlàní ní Nàìjíríà àmì wà, ọwọ́ Fúlàní ní Nàìjíríà àmì wà. Tá a bá padà sí regional system, tá a ní regional police tiwa, tá a ní gbogbo ẹ̀, àwọn àbọ̀dé ológun wa àtàwọn ọmọ wa tọ́jú ológun ni wọ́n á withdraw, tí wọ́n wá di ọlọ́pàá. Tá a láwọn mọ̀pó, àwọn yẹn wà special. Ìjọ tí wèrè bá kọ wèrè, ọlọ́pàá wọn rò pé àwọn bá jà, wọn ò ní mọ̀ pé ológun làwọn jọ ń bára wọn pò. Ṣùgbọ́n díẹ̀díẹ̀ ní nǹkan bó o láṣẹ ṣe tàwọn alábọ̀dé àárín wa ẹ̀. Mo fi dúpẹ́ lọ́wọ́ bàbá Olúgbọ́n, wọ́n sọ lánàá wípé wíwọlé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tí Sunday Igboho gan kún, tí Yorùbá Nation kún, torí gbogbo àwọn Fúlàní ti rí pé bí kinní yóò bá bọ́ sọ́wọ́ Yorùbá, wàhálà ó ṣẹlẹ̀ o. Kò sì sígbà tí mọ́kú ò ní kú, kò sígbà tí mọ́kú ò ní kú. Ṣẹ́gbọ́n kan ọlọ́tẹ̀ ní ewo labíkúnlé, ó ní ọ̀kadà, ẹ̀rọ ìlọ́ta, clipper, àwọn nǹkan tí ń rà fáwọn èèyàn nu, dráyà, àwọn nǹkan tí ń rà fáwọn èèyàn nu dáradára. Ẹ lọ wo gbogbo school, gbogbo school rí dáradára. Chájà fóònù lásán, fóònù káàtì ẹ̀ máa produce chájà fóònù à lè ṣe. Ẹ lọ wo ibi táwọn ọmọ ti ń kàwé. Ibì kan bẹ lọ́dọ̀ wa ní school nídòó, primary school kan ti ń bẹ nídòó nìyẹn, wọn ò ní toilet. I'm telling you the truth, wọn ò ní toilet, primary school. Gbogbo àwọn òbí wọn wá ń pera wọn, àwọn PTA, wọn fẹ́ kọ́ toilet iléèwé táwọn ọmọ ń lọ nítorí Ọlọ́run. Gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń bẹ́ ìjọba lónìí o, government school náà làwọn náà lọ o, wọn ò ní toilet. Wọn wá pè pàdé òbí. Tẹ́ bá dẹ̀ rí ọmọ tó ń bẹ ní school yẹn, wọ́n lé ní 600. Àwọn ọmọ tó ń bẹ ní school yẹn lé ní 600, wọn ò ní toilet. Ìdó ni o, primary school tí ń bẹ nílùú Ìdó gangan, government school. Mo fi Ọlọ́run ọba búra, gómìnà wa ilẹ̀ yìí náà ń gbọ́ yìí, chairman local government, èmi ò tèmi ò fi lè blame chairman local government jù, àfi tí wọ́n bá mówó ara rẹ̀ tí wọ́n lọ bá wọn fi ṣe owó oúnjẹ wọn fáwọn chairman local government. Ìní gómìnà wa ń gbọ́ yìí, commissioner of education ilẹ̀ ń gbọ́ yìí, commissioner of health àbí ilẹ̀ ń gbọ́ yìí. Ìdó tá a bá mo ní ẹ̀tọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ mi láti lọ ṣe fídíò rẹ̀ kí n fi hàn aráàlú, ṣùgbọ́n pọ̀lọpọ̀ ẹlòmíì tẹ́ bàbá mi kí ló fẹ́ bà mí lẹ́rù, ẹ̀sẹ̀ máa ń pariwo ni. Torí jọ́ta bá ń fi gbogbo ọ̀nà sẹ́yìn hàn, tá à ń fi ọ̀nà gbá hàn, ẹ̀ ní pariwo. Jọ́ta bá wá fi ibi tó bá kù díẹ̀ kíjọba ó lè rí kí wọ́n lè ṣe lẹ́ pariwo.
School ò ní toilet. A ní federal honourable tó yẹ pé ìbò Ìdó ló gbé wọlé. A ní state honourable, Ìdó ló gbé wọlé. Sharafadeen Alli, òun ni senator wa, ìbò Ìdó ni ló gbé wọlé. Ààrẹ Bọ́lá, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ìbò sẹ́yìn nínú 33 local government a ní ní Ọ̀yọ́ State, ìbò sẹ́yìn ló ju ti Ìdó lọ. Ìdó ló tẹ̀lé ìbò tó gbé ààrẹ wọlé nípínlẹ̀ Ọ̀yọ́. Tí wọ́n bá dẹ̀ ń dìbò, ìbò Ìdó náà ni wọ́n ń gbé ẹni tí ó bá wọlé wọlé. Ìdó náà ni primary school wọn tó jẹ́bi tí ìpele ẹ̀kọ́ ti bẹ̀rẹ̀, ìní ò nílé ìyàgbẹ́, ilé ìga ìní ò ní. I'm telling you, àwọn tí wọ́n pè, àwọn tó jẹ́ PTA, wọ́n pera wọn bó làwọn ó ṣe ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ ń bẹ́ńbẹ́, ẹ mọ̀ èèyàn mélòó tọ́lọ́run tó rí jájẹ ní mọ́mọ́ lọ sí iléèwé ìjọba. Ní tó wá fọ́nì ni pé over 600 làwọn ọmọ tí wọ́n ti ní níléèwé, wọn ò sì ní ti toilet. Àwọn wá ń sọ ńjọ́ tí mo wá gbọ́rọ̀ yẹn pé àpótí ẹ̀sẹ̀ yọ kan, ah, toilet kan fún ọmọ tó ń lọ bí 600, tó lé ní 600. Ṣebí classroom láti ẹ̀ sọ pé kò dáa, but àti ẹ̀ wá ní wo ti ẹ̀tì àwọn ọmọ ẹ̀. I'm telling you, Ìdó local government ní ìlú Ìdó gangan, primary school tí ń bẹ nínú Ìdó gangan ni o. Primary school tí ń bẹ nínú Ìdó gangan ni. Ṣé gbogbo ẹ̀ ní gómìnà ó rí? Tábà bẹ́ràn wí, ká bẹ́ràn wí. Ṣùgbọ́n èyí tí wọ́n fi bẹ́ẹ̀ ńkọ́? Commissioner of Health ńkọ́? Commissioner of Education ńkọ́? Alákòóso ètò ìlera, alákòóso ètò ẹ̀kọ́, kí ni iṣẹ́ ti yín? Ìgbìmọ̀ tó ń mójútó léèwé, kí ni iṣẹ́ yín? Kódà kódà, orí burúkú lẹ fi ń ṣayọ̀ yìí. I'm telling you, orí burúkú lẹ fi ń ṣayọ̀ yìí. Àwọn ọ̀gá iléèwé ò lè ṣe, àwọn tíṣà ò lè ṣe. Ibi tí wọ́n bá tún ti fẹ́ dán wò, wàhálà ni. Ìjọba kẹsùn sí wọn lọ́rùn ni. Àwọn òbí tó wá jẹ́ tí wọ́n ń ṣe PTA, àwọn wọn fẹ́ là kàkàkàkàkàkà. Èèyàn mélòó, èèyàn mélòó? Ó kéré jù, ẹ wo toilet yẹ kó wà ń bẹ̀ yẹn. So bí ojú ṣe wá là tó láyé, kò tí ì wáyé wa pé ilé yàrá akẹ́kọ̀ọ́ kan, classroom kan, ó kéré jù, iye ọmọ tó bá ń bẹ́ ń bẹ̀ ni ó dìtàmì iye toilet tá a fi síbẹ̀ báyìí. So bá a ṣe gbọ́dọ̀ máa kọ́lé ìwé gbà, classroom kan ní o, bóyá toilet mẹ́rin ni o, márùn ni ó máa wà lára rẹ̀ fáwọn ọmọ. Ṣé àwọn kò tẹ̀ kò sí kànga gan débi tí ó sì bọ́ wò ń bẹ́? Ah, ọmọ ṣe o. Ibẹ̀ lẹ́sìn wálẹ̀ ń pín ẹ̀rọ ọlọ́ta, ẹ̀ ń pín clipper, ẹ̀ ń pín òsì, ẹ̀ ń pín ọ̀kadà ẹ̀. So gbogbo eléyìí, wèrè ò sí lórí wa ńlẹ̀ Yorùbá. Àmọ́ ńgbà táwọn Fúlàní bẹ̀rẹ̀ sí ní ìṣèjọba, làwa náà bá kásá orí burúkú láyé àwọn Bọ́lá Ìgè. Àmọ́ bí iléèwé ṣe rí, ìwé ọ̀fẹ́, ẹ̀kọ́ ọ̀fẹ́ ni. Ìwé tí wọ́n bá sọ pé ìwé ọ̀fẹ́, ó yàtọ̀ sí ẹ̀kọ́ ọ̀fẹ́. Ẹ̀kọ́ ni wípé ẹ̀kọ́ ọ̀fẹ́ ni pé àní gbowó ẹ̀kọ́ tẹ́ wá kọ́. Ìwé ọ̀fẹ́, ìwé tẹ́ tó lò á fún yín lọ́fẹ̀ẹ́. Àbá èmi náà kàwé Bọ́lá Ìgè, èmi kà á. Kí ló wáá dé? Ẹ̀yin tẹ́ wá jàǹfààní Awólọ́wọ̀, tẹ́ jẹ gbogbo ẹ̀, lẹ́ wá dé bẹ́ẹ̀, lẹ́ wá sẹ́ ẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ eku, ẹ wá ń jẹ gbogbo ẹ̀ ń jẹkújẹ. Kódà kódà kò dá rárá. Ní tí ò dá kò dá, kò lóko méjì, kò dá ni. Ẹ wá ń fi ara ní ìlú, ẹ ń fara ní aráàlú. Tá a fi ń pariwo nìyẹn. Tí tèmi rí nù àìwá amọye bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àní mo lọ sí school kan, igi ńlá sì ti wò ní classroom, igi tó tóbi ní o, tó pé táwọn àlọ́ ń pákó bá là, wọ́n ò rí sọ méjì yọ ń bẹ̀. Kí ló dé? Ìta ń pè ní sọ ni wípé tígi bá ga, tí wọ́n bá gé ní tí ọ̀dà kù ń bẹ̀ lókè àti nísàlẹ̀, tí wọ́n bá wá là lákọ̀ọ́kọ́, gbogbo eré la fẹ́ mọ́ tó ń là sí pákó. Tí wọ́n tó rí mi ìyọ̀ ń bẹ̀ ẹlẹ́ẹ̀kejì, sọ méjì nù. Igi míì máa ń ní sọ mẹ́ta, míì máa ń jẹ́ sọ méjì, míì sì máa ń jẹ́ sọ kan tí wọ́n wà á là, tí wọ́n ẹsẹ̀ là sí pákó iye tí wọ́n bá fẹ́ là sí.
Irú igi bẹ́ẹ̀ làwáyé tó wá wù nínú yàrá akẹ́kọ̀ọ́. Gbogbo ara nǹkan tí Ìgbòho ń jà fún ni. Ṣé Ìgbòho lòun fẹ́ ṣe president Nàìjíríà ni àbọ̀ fẹ́ ṣe president ilẹ̀ Yorùbá? La fi ń rọ ẹ̀yin ọba wa, ẹ̀yin dáàdì wa, ẹ̀yin bàbá wa, ẹ gbà wá. Mo dúpẹ́ gan o. Èmi do lọ́dọ̀ ara tèmi o, lọ́dọ̀ ara tèmi, àárẹ̀ òpìtàn Olóyè Lájí Abbas. Èmi dúpẹ́ lọ́wọ́ bàbá ọba Olúgbọ́n. Èmi dúpẹ́ gidi gan ni lọ́dọ̀ tèmi. Èmi dúpẹ́ torí pé ọpẹ́ olóore àdáàdá tán ni, ọpẹ́ olóore àdáàdá tán ni. Sunday Igboho ti wà nílé báyìí, ó ti kí ikú bàbá yèyé, ó ti kí Olúgbọ́n. Tó bá ṣeé ṣe, á ní ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú olóyè Ìgbòho Òòṣà, á ní ìfọ̀rọ̀wérọ̀ tó bá ṣeé ṣe ní ìtí ìṣàdéhùn rẹ̀ o. Ẹ mọ̀ pé àwọn ètò àtoríṣiríṣi bí nǹkan ṣe ń lọ, ó yẹ ká ti wà ní Ìjẹ̀bú láti ìjẹta, kódà látọjọ́ Sunday gan ló yẹ ká ti wà níjẹ̀bú, ló yẹ ká ti wà níjẹ̀bú. So a ṣẹ̀ṣẹ̀ gbéra láti lọ sí Ìjẹ̀bú ni. Mo sì rí àwọn èèyàn pè mí, pípè mẹ́sẹ̀gì lọ́tún, ààrẹ ẹ̀ sọ sí ni n tí ń lọ níjẹ̀bú, ẹ̀ sọ sí ni. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ẹja ṣọ́ra. Ọ̀rọ̀ tó bá ti jẹ mọ́ ìlú, ẹja kíyèsára o, ẹja kíyèsára. Ṣẹ̀rọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì tó ń pariwo lórí social media torí pé wọ́n fẹ́ make owó, ibi táwọn máa wà ní nǹkan ọ̀rọ̀ tó bá wà controversial, kí wọ́n sà wá jáde, kí wọ́n máa tó bá ọ̀rọ̀ bá ti láwuyewuye nú, kí wọ́n máa wá máa pariwo. Ẹ àfàwọn ọmọ Ìjẹ̀búlẹ̀ fara Ìjẹ̀búlẹ̀, ẹ jẹ́ wọn ó ṣe nǹkan wọn bí wọ́n ṣe fẹ́. Kò sí tó kàn wá. Èyí tó kàn àwa ni pé Àwùjalẹ̀ ti wá, ó ti ráyé wá, ó sì ráyé ṣe, ó dẹ̀ ti lọ. Níwọ̀n ìgbà tí ń bẹ lórí ìtẹ́, tí ò gbógun ti àwọn oníṣẹ̀ṣe, tí ò gbógun ti Christianity, tí ò gbógun ti mùsùlùmí, tí ò gbógun tẹni tí ò ṣe nǹkan kan, tí Ìjẹ̀bú fi ìfẹ́ bára wọn lò, kí wá ń tiwa? Kí n tiwa? Ìgbà táwọn kan láwọn ń gbéjọba ìpínlẹ̀ Ògùn lọ, ìjọba ìpínlẹ̀ Ògùn ti dá wọn lóhùn, ẹ máa bọ̀ nílé ẹjọ́. Ìjọba ìpínlẹ̀ Ògùn ti dá wọn lóhùn pé àwọn ń retí yín o. Wọ́n ń gbé ìjọba ìpínlẹ̀ Ògùn lọ lóòfin tí gbogbo àwọn ọba tí wọ́n gbé lọ bá ìjọba, tí ilé ìgbìmọ̀ aṣòfin buwọ́lù kíjọba tó wá lù ló ń tẹ̀. Sẹ́mu àwọn gángan ń bẹ tí èyí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣé nígbà wọ́n ti sin ọba Síkírù Adétọ̀nà ní ìsìn nílànà ẹ̀sìn rẹ̀, so sáwọn ọba ẹ̀sẹ̀ ń kú níjẹ̀bú lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe òfin yẹn, àbí nípínlẹ̀ Ògùn tí wọ́n ti sin wọ́n nílànà ẹ̀sìn Christianity, tí wọ́n ti sin wọ́n nílànà Islam, sóun làkọ́kọ́? Ìjọba ṣòfin, ìjọba lọ́mọdí ìtí sì ń bẹ́ẹ̀ bí ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ń pariwo ní ẹ̀ẹ̀mọdún tí wọ́n ti ń fa ọ̀rọ̀ yìí bọ̀. As back as 80s ní wọ́n ti ń fa ọ̀rọ̀ yìí bọ̀. Ó ti lé lógójì ọdún ní wọ́n ti ń fa ọ̀rọ̀ yìí bọ̀, tíjọba sì ń gbé yẹ̀wò. Wọ́n gbá àwọn olùwádìí dìde, wọ́n ṣe gbogbo ẹ̀, enquiry lọ, gbogbo ẹ̀ lọ. Ìjọba èyí kàn sáde déédéé. Èyí tíjọba bá dé gan, tó bá gbófin kan wá, láràlú òfin takò àbá òfin nífẹsẹ̀ múlẹ̀, táwọn kò gbálẹ̀ ẹjọ́ lọ lórí rẹ̀. Nípa ọ̀rọ̀ ń pọ̀ ju táwọn èèyàn mọ̀ lọ. Ẹnìkan pè mí lánàá nínú àwọn olólùfẹ́ mi, mo wá ṣàpọ̀lọpọ̀ àlàyé fún wọn pé àwọn mọ̀ pé táwọn bá gbọ́ lẹ́nu mi náà, dídákẹ́ tí mo dákẹ́ kì í ṣe pé mi ò mọ tí mo fẹ́ sọ, àbọ̀rọ̀ òye mi kọ́, ṣùgbọ́n ọbẹ̀ ń mì níkún àgbà, pàápàá tó bá ti jọ́ mọ́rọ̀ ìlú, tó bá ti jẹ mọ́rọ̀ ìlú, mo máa ń ṣọ́ra gidi gan, torí wípé ọ má fi orí ìtẹ́ Àwùjalẹ̀ má fi ṣeré, má fi Síkírù Adétọ̀nà Àwùjalẹ̀ tọ́lọ má fi ṣeré, má fọmọ Ìjẹ̀bú ṣeré. Lọ́wọ́ adé tó gbé tí nǹkan bá ti wá ṣẹlẹ̀, ṣé nítorí tá a fẹ́ jẹ, o lè ṣe ògo kọjọ́ ọ̀tá, ò lè ṣògùn àlùbáríkà. Àdìgbò ẹwà program lónìí, program lọ́ta bá ti wá rí nǹkan ṣe torí owó tá a fẹ́ make lórí YouTube. Ebi ìnìyẹn jọ́ wo ni mi ò ti ṣe lẹ́yìn ọ̀sẹ̀ látọ̀sẹ̀ tó lọ? Ẹ wo ìgbà tí mi ò tún ti ṣe program, tí mi ò ráyè jókòó program. Ṣé yẹn wá ní ó èèyàn ò lè fún mi ní tọ́lọ́run ò fún mi, ní tọ́lọ́run fún mi ò lè gbà á. Lọ àṣẹ owó náà làwa ń wá làwa fi ní tìjú. Àkànní jáde, a lè sọ̀rọ̀. Tí wọ́n bá ń tíyàn náà, kéèyàn ọmọ tira rẹ̀. Gbogbo yín wá kún orí social media, ẹ wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́tàn lẹ́tẹ̀.
Gbogbo tí Fúlàní ti ń ṣe wàhálà ẹ̀kọ́ kan yín, kó kan yín. Ọ̀sẹ̀ tí Fúlàní ń ṣe ọ̀kan yín, bá a ṣe jàjàgbara wálẹ̀ lọ́wọ́ olóko ẹrú kọ̀ọ̀kan yín mọ́. Ìjọba ti ṣòfin, wọ́n ti ṣòfin. Àwọn tó láwọn ń gbéjọba lọ ilé ẹjọ́ sẹ́yìn lọ́kàn, owó tẹ́ ẹ fi ń gbéjọba lọ ilé ẹjọ́, kí lẹ fẹ́ fi ṣe fúnlẹ̀ Yorùbá? Bó ṣe iléèwé ni ẹ fi kọ́ ẹ̀yin náà, owó tẹ́ ẹ mọ̀ lọ gbẹ, ẹ fẹ́ gba lọ́ọ̀yà, ẹ fẹ́ ṣe gbá kan, ẹ fi kọ́ léèwé. Bóyá ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ fi kọ́ léèwé kí wọ́n máa kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ ṣẹ̀ṣe. Sáà pé orí ọmọ dà wá láàmú sórí wá pénu ìjọba lẹ̀ ń gbé lọ ilé ẹjọ́, ìbẹ́yìn lẹ fẹ́ wéṣì owó yín lẹ́jọ́ tí ó tẹ́ẹ̀sì lè jẹ́. Lọ́yọ̀ọ́ sọ fún yín náà ni, ta ló tiẹ̀ bá wa rò ó débẹ̀? Ọ̀yà lórí pé wọ́n san bá o, ọ̀yà ẹ̀sùn ilé ẹjọ́ ṣé ń lọ́kàn tí a ó sì páàsì, tí a ó sì páàsì, tí èso ọdún ké ìjẹ́ ti ń gbẹ̀ ń parí ní mo sẹ́mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ẹsẹ̀ wà lórí social media. Ìtọ́pá kẹ̀tì rí ni wọn ò ní lọ jókòó kí wọ́n lọ máa ṣèwádìí, wọ́n lọ máa tọpinpin. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀, ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀ gan. Mo sì mọ inú mọ mọ̀ta ọ̀pọ̀lọpọ̀ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n ọbẹ̀ kì í mì níkún àgbà. Dídákẹ́ mi tí mo dákẹ́ kì í ṣe pé mi ò mọ tí mo lè sọ. Oníṣẹ̀ṣe gbọ́dọ̀ ṣe sùúrù, àwọn olórìṣà gbọ́dọ̀ ṣe sùúrù, mùsùlùmí gbọ́dọ̀ ṣe sùúrù, Christian gbọ́dọ̀ ṣe sùúrù, torí pé ilẹ̀ Yorùbá ìkan náà ni gbogbo wa jọ ni. Táwọn kan bá ń tanra wọn, àwọn kinní kan nílẹ̀ Yorùbá bo sọ ọjọ́ mọ Yorùbá jù mí lọ ni, ọjọ́ mọ Yorùbá jù mí lọ, onífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá jù mí lọ ni, ẹnìkan máa ṣèlú. So láwa oníṣẹ̀ṣẹ̀ yín, olórìṣà tí wọ́n ẹ̀ṣẹ̀ fún ní ọjọ́ pé tó ẹ̀yin náà máa ní public holiday kan o. So eyín ìta kí la fẹ́ ronú wa lé lórí pé tó wọ́n fún wa ní August 20. Èbí wọ́n gba àwọn tó kúnnú Yorùbá Nation, Èkìtì, Oǹdó, nǹkan nǹkan ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ariwo wọn. Ó ti di méjì tá a ti ṣe báyìí. Èkó, Ògùn, Ọ̀yọ́, Ọ̀ṣun, Oǹdó àti Èkìtì ọ̀fọ́jọ́ wọn ọ̀fọ́jọ́ lẹ̀ ẹ̀ kó bò wọ́n, ẹ̀ kó bò wọ́n, wọn ọ̀fọ́jọ́ lẹ̀. Ibẹ̀ làwọn Yíbò ṣe ti pọ̀ sí, ẹ̀ ti bàṣà wọn jẹ́, ẹ̀ kó bò wọ́n. Gbogbo àwọn nǹkan tí sẹ́yìn wọn ni kíní kankankan ara wa máa kò dodo ọ̀rọ̀. Ìjọba bá ṣẹlẹ̀ sáwọn mùsùlùmí, tí n bá jálù wọn, tí n bá kí wọn lọ, wọn ò ní sọ̀rọ̀. Tó bá ti wá jẹ́ pé àwọn olórìṣà ni, ah, mùsùlùmí ni ẹ, mùsùlùmí ni mí, èmi èso lórìṣà, ìyìn sì ní sòòṣà tí ń fi jáde láyé láyé, mi ò ní ṣe. Mùsùlùmí ni mí, ṣùgbọ́n á sòdodo ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Mo wo bàbá wa kan ń jáde, tí ìbá sọ pẹ́lọpẹ́ bàbá wa Lisa, àwọn àfáà tó lọ ọbẹ̀ kíní kan ṣe, kí ni ó ṣe? Ẹnu lásán ni lọ́ọ́dọ̀ wò dídìrín. Kí ló ní lọ́wọ́ táwọn àfáà náà ò ní lọ́wọ́? Ọmọ pẹ́jọ́ de ó ń dè mí. Kí ló lè mẹ́mẹ́ já máa halẹ̀ lórí irọ́? Tẹ́lómi bá ti wà lórí social media, yọ kàn máa jábọ́. Kò sí tí àfáà kó foníṣẹ̀ṣe ṣe, kò sí tó níṣẹ̀ṣe ó fi Christian ṣe, kò sí tó ní olóríṣà ó fi Muslim ṣe. Àjọgbélẹ̀ Nàìjíríà yìí ni nílùú tó fi ń bẹ. Tẹ́ẹ̀ bá sí kí ni apẹ̀rẹ̀ ní ni ẹ ti ṣe oyin lẹ̀ láti inú ilé. Ẹni tó bá lóògùn kí alẹ̀ kìíní kankan nígbà tó ìjọ tó ti ṣe lẹ́ẹ̀tì ní kílẹ̀ ọmọ mọ̀ irú òun láàmọ̀ pa àníká ló làákàyè sẹ́yìn láàmọ̀ rán báyìí. Bẹ́ẹ̀ afẹ́ bá a kọ̀, Síkírù Adétọ̀nà Àwùjalẹ̀ ti lọ, ó ti lọ darapọ̀ máwọn baba ńlá rẹ̀, à lè rí mọ́. Kí ló kù? Ibi káwo bí bóun Ìjẹ̀bú ṣe rí ní 65 years sẹ́yìn, bóun Ìjẹ̀bú ṣe rí lónìí. Bàbá ìfilẹ́gẹ̀sì gidi ilẹ̀ tí ó wàá jẹ́ challenge ńlá fún Àwùjalẹ̀ míì tá bá fẹ́ ní. Ó kó gbogbo wọn pọ̀. Ẹ wá Ìjẹ̀bú ìta ní bára wa ṣe, ẹja bára wa ṣe. Àwa Ìjẹ̀bú tí wọ́n mọ̀ rí wa sá, à mọ́ lọ Ìjẹ̀bú o. Ṣé Ìjẹ̀bú ṣe é wọ̀ tẹ́lẹ̀? Ṣé Ìjẹ̀bú ṣe é wọ̀? Nínú ìlú tí ó gba àlejò láyé, ìlú méjì ni. Ìkànnìlẹ̀ Ìjẹ̀bú wọ́n èé gbà kálejò ó wọlé. Àlejò tó bá wọ igbó Ìjẹ̀bú ọ̀ra. Ọba Síkírù Adétọ̀nà dé, ó so gbogbo wọn pọ̀. Tó bá tó fẹ́ gba nǹkan fáwọn ọmọ ìlú rẹ̀, yóò tó tẹ̀lé wọn, yóò bá wọn débẹ̀ ni. Tó bá ibi báyìí, ìwọ lówó, ọyá wa kọ́ bí báyìí, ọyá wọn náà fẹ́ talẹ̀, wọ́n yára kọ́lé iṣẹ́ bẹ̀.
Kọ́lé gbábẹ̀, kọ́lé gbábẹ̀. Ẹ wo ìdàgbàsókè ńlá tó sáré bá Jẹ̀bú. Ó ti ṣe nǹkan fẹ́ ṣe, ó ti serve Ìjẹ̀bú, ó ti lọ. Ó ti serve Ìjẹ̀bú, ó ti lọ. Èyí tó kàn ní bóun ní lọ síwájú ó ṣe balẹ̀ Yorùbá, à ń gbéjọba lọ ilé ẹjọ́. So níjọ́ tí wọ́n ti lé Sunday Ìgbòho lọ sẹ́yìn odi, gbogbo ẹ̀yin olórìṣà yìí, so a lè pera wa. Owó tá a fẹ́ fi gbéjọba ìpínlẹ̀ Ògùn lọ ilé ẹjọ́, ẹ lè fi gbéjọba àpapọ̀ lọ ilé ẹjọ́ nítorí Sunday Ìgbòho. So kí ni tẹ̀lé ń dààmú wa? Àwọn pásítọ̀ nù wa, alábọ̀dé ń bẹ́nu wọn. Àwọn àfáà nù wa, alábọ̀dé ń bẹ́nu wọn. Àwọn olórìṣà nù wa, alábọ̀dé ń bẹ́nu wọn. Dáradára ń wéṣì owó, owó tó yẹ ká ẹ kọ́, bó ṣe léèwé falẹ̀ fi dálẹ̀ ni, bó ṣe nursery school ni táàtì máa kọ́ ọmọ lásà ni tẹ́ fi dálẹ̀, ẹ̀ ṣe kan ìjọba lẹ́lẹ́ gbé lọ ilé ẹjọ́. So káwọn èèyàn wá máa dáwó fún yín àbí? Ìbájówó ara yín náà, ìbá náà nàkúnà, ìbájówó ara yín lẹ̀ ná. So àwọn tí ò dẹ̀ mọ̀ kankan náà lórí social media, àwọn náà bá mẹ́rin, ah, ẹja dáwó, ẹja dáwó. Owó wo lẹ̀ ń dá? Owó gidi lẹ̀ ń dá. So nígbà bá wá dáwó nísìn, ó jí Adétọ̀nà padà ni, àbí wọ́n bá ní wọ́n lọ wókù Adétọ̀nà, àbí wọ́n bá ní wọ́n lọ wú. Ìyí tíjọba dẹ̀ rí àtiwádìí tí wọ́n ṣe, ǹjẹ́ yìí mọ̀? Ẹni kí ẹni káwọn èèyàn jáde, ẹ wá sọ bó wọ́n ṣe ń sin òkú Àwùjalẹ̀, ẹni wọ́n wá sọ. Kò sí ẹnìkan tí ó jẹ́ olórìṣà kan, wo fi Ọlọ́run búra, tí ó lè jáde wá sọ pé báyìí wọ́n ṣe ń sin òkú Àwùjalẹ̀, àfi tí wọ́n bá máa parọ́ fún yín, àfi tí wọ́n bá máa parọ́ fún yín. Báyìí ni ìtìjú tíjọba rí, tí ọba Síkírù Adétọ̀nà rí, tí gbogbo àwọn àgbààgbà rí, tí wọ́n fi fòfin lé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ mi tẹ́rí tí wọ́n ń dìde, ọ̀pọ̀lọpọ̀ ìpìlẹ̀ rẹ̀ ni wọ́n ti ta, àwọn ti fi kọ́ complex, ẹ̀ ti ṣe gbogbo ẹ̀. Ẹ jẹ́ kí ìlọsíwájú ó bá lù ú. Nígbà wọn ó gbé yunifásitì sí Àgọ́ Ìwòye, ẹ mọye ìpàdé, ẹ mọye tí wọ́n ṣe pé ẹ wá sẹ́mi páwọn àlejò ọmọ wa o, ẹ má fi ìjàmbá sàwọn ọmọ ọlọ́mọ o, gbogbo nǹkan aburú tí bá ń bẹ lọ́wọ́ yín, ẹ lọ dànù. Ojú ti là. Bẹ́ẹ̀ náà ló sì sí lọ́pọ̀lọpọ̀ ìlú. Máa jẹ àǹgbéjọba lọ ilé ẹjọ́, àpẹ bíi Síkírù Adétọ̀nà, àpẹ bíi Síkírù, àpẹ àwọn kìíní kan, local government chairman, àpè lẹ́jọ́. You are just wasting your time, because àwọn ẹjọ́ kan bẹ tí ò lè ṣe, tí ò lè jẹ lọ. Ilé ìgbìmọ̀ aṣòfin ó buwọ́lù, gómìnà sì lù ló ń tẹ̀. Ṣé ẹjọ́ tẹ fẹ́ pè nù? Ẹ wò gbà tí ọ̀rọ̀ pé kí àwọn baálé ò gbadé nìbàdàn, wọ́n gbé ẹ̀ǹkwárì kalẹ̀. Èmi wà lára àwọn tó máa ń lọ, tí máa lọ wòran, tí máa lọ gbọ́ ńgbà yẹn náà. Nígbà wọn gbèdé, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n fáwọn baálẹ̀ tí wọ́n fún ládé, wọ́n fún ládé. Àwọn ìjòyè Olúbàdàn kan kọ́mọ̀dé pé àwọn baálẹ̀ tí ń bẹ lábẹ́ wọn wá di kinní, wọ́n fáwọn náà ní, wọ́n fáwọn náà, wọ́n fáwọn kan ládé. Nígbà ìjìnà Ṣèyí Mákindé dé, ọba dànù. Mo sọ fáwọn èèyàn ní kò ní í ṣeé ṣe. Mo ní kí ló dé? Mo ní à ìjọba tó gbé kalẹ̀, wọ́n gbé ẹ̀ńkwárì kalẹ̀, wọ́n ṣe gẹ̀ẹ́sẹ̀tì lé lórí. Mo ní yọ̀ọ̀rọ̀ pa. Mo ní dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì ní tá a farabalẹ̀ gbé yọ̀ọ̀jà. Níbo wá ni gómìnà Ṣèyí Mákindé náà padà sí? Ṣebí lórí ẹ̀ náà ló padà sí? Ṣebí lórí ẹ̀ ni? Ilẹ̀ Ìbàdàn tóbi, ilẹ̀ Ìbàdàn tóbi. Gbogbo àwọn ìlú míì tá à ń pè ní tó jẹ́ ìlú kéékèèké, ìlú míì ilẹ̀ Yorùbá tó ti dán tí àwọn ìpínlẹ̀ míì ti fún ládé, wọ́n jù wọ́n lọ. Wọ́n á pàpà á dá padà síbẹ̀. Ó ní tíjọba bá ṣe, tí wọ́n bá ṣèwádìí, tí wọ́n gbé ìkwárè dìde lé lórí, ẹ wo ọdún tí wọ́n ti parí ìwádìí yẹn, tí wọ́n ń retí gómìnà tí ó buwọ́lù, tí wọ́n ń retí gómìnà tí ó buwọ́lù. Ó wá rí bẹ́ẹ̀ láàrin mùsùlùmí àti olórìṣà. Ṣé ká wá bọ́ sórí social, àwọn àfáà mi náà jáde, làwọn náà ń fọ́n ta wéré nàkí. Ṣé tíjọba ti parí, ságbára yín gbé, agbára yín gbé. Tágbára yín bá ti gbé, ọba míì tí wọn ò ṣe gẹ̀ṣẹ́ẹ̀tì irú ẹ̀ yọ wájà, ẹ lọ ọbẹ̀ tẹwàá bọ́ta. Èmi ni mo wẹ ọba ilé o, ilé o, olúwẹ̀rí tí ń wẹ̀. Dẹ́kun, ẹjá fi làákàyè sí ní ta bá ń ṣe ńlẹ̀ Yorùbá. Ẹjá fi làákàyè sí ní ta bá ń ṣe ńlẹ̀ Yorùbá.
Ẹ kàn bọ̀ sórí social media, ṣé nítorí owó tá à ń wá àbí kíní? Àwọn afá náà jáde, àwọn ṣe kinní kan, àwọn oníṣẹ̀ṣe, àwọn kinní kan ṣe. So ká wá máa fira wa pa. So ẹ̀yin àáfàá tẹ́ bá ń kọlu àwọn olórìṣà, ẹ fura sáwọn àáfàá bẹ́ẹ̀, àwọn Fúlàní ni, àwọn Fúlàní ni. Ẹ wo program tí Sheikh Labib Lágbàjì ṣe, bàbá yẹn sọ̀rọ̀ làákàyè, kò bú anybody. Ó dẹ̀ kìlọ̀ fáwọn tó ń gbé fọ́tò ẹ̀ sí kí lọ́kàn tí òun tẹ́ ń lo fọ́tò òun tẹ́ ń gbé kinní kan. Òfin bẹ nílùú. Bó bá ṣe program, tó bá gbé fọ́tò mi lọ́nà àìtọ́, tí n bá gbé lọ ilé ẹjọ́, máa jàre. Kí lọ́kàn mi? Ṣé gbé fọ́tò Àwùjalẹ̀ sí àti gómìnà apá àwọn lè fẹ́ gbé lọ ilé ẹjọ́? Bẹ́ẹ̀ ni, òótọ́ ni. Káàfà kọ́ wá jáde sọ wá máa ṣe program, kọ́ wá gbé fọ́tò bàbá wa Ifáyẹmí Ẹlẹ́bùúbọn sí i, sáwàgò ní bí pé kí ló dé, kí ló fàyùn. Ṣùgbọ́n torí pé orí social media lẹ́yìn tí ń jẹun, ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ̀lé ń wò tẹ́ láwọn jó lórí sàtẹ́ láwọn ń ṣẹ̀ṣẹ̀ ṣe yẹ, empty headed ló pọ̀ jù nínú gbogbo wọn. Please, ẹni wọ́n jáde, ìtọ́ba ló ń fa lòun, ẹni kọ́ wá dá ifá, kó sì kí ifá fún wákàtí kan láì ní wòwe. Àwọn tí ò sí kankan lórí wọn, tí ò sí kankan lórí wọn. Ìbá àwọn àáfàá náà ṣe ń bọ́ sórí social media, kò mọ̀ kankan. Àwa mọ àwọn àáfàá tọ́jú àwọn àáfàá ẹni Ọlọ́run, àwọn tí wọ́n gbé súnà ànábì lọ́wọ́, táwa ń wo prógámù wọn. Àgbà àwẹ̀ lọ rẹ́dẹ̀rẹ̀dẹ̀ la tó ṣe táwẹ̀ fi parí. Ó tẹ̀ tí wá di gbogbo ìgbà ní ìsìn ọdún tí ń bọ̀ ní ìsìn àtòmọ́ topic tẹ́ ń jùlẹ̀ tó gbé láàtò rán nínú àwẹ̀. Ṣé ká yọ̀ ọba àlérí wa? Ẹ̀jẹ̀ jùlẹ̀ gbàgà, kí ló ń jùlẹ̀, kí ló ń jùra nù lẹ̀? Ẹja orí wa, kárórí wa. Gbogbo wa la mọ̀ pé Muslim lọ́ba Síkírù Adétọ̀nà. Ẹ wo Ìbàdàn, Olúbàdàn tó wàjà ní ìsìn wọn èyí sí, because Christian ni, is a Christian, wọn èyí sí. Nígbà kábíyèsí Ajé Ògúngúnnísọ̀ wàjà, ìjọ náà wọ́n sin. Bí wọ́n ṣe ń gbé Ajé Ògúngúnnísọ̀ bọ̀ láti usage, bàbá dákẹ́ sí, wọ́n gbé wọn nú palace fún ògbé wọ́wọ́ nú yàrá inú palace ńbẹ̀ wọ́n gbé wọn sí, táwọn èèyàn lọ tí wọ́n lọ ń ṣẹ̀yẹ ìkẹyìn fún wọn. Láti ibẹ̀ báyìí, wọ́n gbé wọn lọ Mọ̀pó, wọ́n gbé wọn dé Mọ̀pó, gbogbo àwọn olóyè wọ́n lọ dọ̀bálẹ̀ àdákẹ́yìn, wọ́n kí bàbá, wọ́n kírun sí wọn lára, wọ́n gbé wọn bọ̀, wọ́n gbé bàbá sínú ibojì ni. So ṣé Ìbàdàn ti wá torí ẹ̀ dàrú? Ìlú wo ló tóbi tó Ìbàdàn? So ọlá tí bọ́lọ́run fún Ìbàdàn tí Ìbàdàn ń fẹ̀ sí lójoojúmọ́, so ti wá dínkù? Níwọ̀n ìgbà táwọn ọba ìbá ń bẹ tí wọn ò kọ̀ pé kí olóríṣà ọmọ ṣe tiẹ̀, tó bá kú kò wúlò mọ́, ó ti ṣe tó fẹ́ ṣe. Kí Síkírù Adétọ̀nà ó dìde ní ìsìnkọjá, kẹ́nìkan ni mo rí Síkírù o, kí akálà onítẹ̀sùbọ̀ ọmọ fà, alálelúyà ọmọ ké, àwọn olóríṣà ọmọ pariwo ẹ̀ pàmọ́lẹ̀, ká má bàa rí Síkírù mọ́ náà ni. So kí wàá lára dé tàbá fẹ́ kúlé lórí? Ó ti ṣe tó fẹ́ ṣe. Ìjọba ló gbé kalẹ̀, ìjọba tó sì gbé kalẹ̀, ọmọdé tó fi gbé kalẹ̀. So àwọn àgbéjọba lọ ilé ẹjọ́ àgbésẹ́yìn òun la fẹ́ fi promote culture tá a la gbé lọ́wọ́. Ẹ gbé lọ, ẹ yóò win ìjọba, ẹ gbé lọ ilé ẹjọ́. Fáìlì yín gbà wọn bá kọ gbé tẹ́ jù bì kan, 20 ọdún ní wọn bá jó oríta. So ẹja jọ àwọn àgbààgbà nílẹ̀ Ìjẹ̀bú tẹ̀rọ pé wọn ò sọ̀rọ̀, wọ́n mọ tí wọ́n rí, wọ́n mọ tí wọ́n rí. Nígbà ọba Síkírù dẹ́nbẹ́ńbẹ́, gbogbo tó bá yẹ tó bá jẹ máa àṣà ọba, wọ́n ń ṣe. Ọ̀tọ̀ ní àṣà, ọ̀tọ̀ ní ẹ̀sìn, ọ̀tọ̀ lẹ́gbẹ́, níta ń dà pọ̀ nù. Ọ̀tọ̀ ní àṣà, ọ̀tọ̀ ní ẹ̀sìn, ọ̀tọ̀ ní ẹgbẹ́. Òṣùgbó ni ẹgbẹ́ lòṣùgbó, ẹgbẹ́ ni Òṣùgbó. Ògbóni ẹgbẹ́ lògbóni. Ológun lè wà nínú ògbóni, ọlọ́ya lè wà nínú ògbóni, mùsùlùmí lè wà nínú ògbóni, Christian lè wà nínú ògbóni. Ẹgbẹ́ lògbóni, ẹgbẹ́ lòṣùgbó. Ẹ̀sìn, àwọn ẹlẹ́sìn Ṣàngó ń bẹ, àwọn ẹlẹ́sìn Ifá ń bẹ, àwọn ọlọ́ya ń bẹ, àwọn alágẹmọ ń bẹ, mùsùlùmí ń bẹ, Christian ń bẹ. Bá a ṣe ní lóríṣiríṣi Nàìjíríà nù. Ṣùgbọ́n orúkọ kan là á fi ń pe gbogbo àwọn tó jẹ́ olórìṣà. Ẹni òǹkàlùkù lọ́mọ oníṣàngó ọ̀pápọ̀ mẹ́lẹ́gùn nílẹ̀ Yorùbá nísìnyí lèmi rí tẹ́ da gbogbo ẹ̀ pọ̀. Èèyàn jẹ́ onífákótójẹ́lẹ́gbẹ́ èèwọ̀. A ní gbogbo àwọn tó láwọn ń pariwo òṣẹ̀ṣẹ̀ lórí social media, wọn ò mọ̀ kankan. Onífá tún gbé eégún.
Èèwọ̀ níjọ́ wọn èé gbé eégún gbáwájú ilé babaláwo kọjá, tí sì mú ìtàn wá, tí sì mẹ́rin ńlá wá. Tí babaláwo bá dá ifá fún wọn, tó bá yẹ pé kí wọ́n lọ gbé eégún ni, torí pé ifá atọ́nà nífá nílẹ̀ Yorùbá. Ifá sì ní kinní kan, ifá ò ní sọ fún ọ láyé pé dandan kó wá ṣe fá. Ní tí ó bá dáfa tó bá jáde lé, babaláwo yìí fi ifá ṣèké, kì í sì fi ọ̀pẹ̀lẹ̀ ṣèké, kì í fi parọ́. Ifá tó bá dáfọ tó bá yọ fún ọ nípa eégún kan bẹ nílé yín, lọ bọ eégún. Ògún kan bẹ nílé yín, lọ bọ Ògún. Ṣé mùsùlùmí ni ọ? Ó mọ̀lẹ́ ni ọ. Ó lè ní ọ lọ ràgé mọ́sálásí, ó lè ní ọ lọ ṣe sàárà, torí ọjọ́ Ìsìláàmù ti pẹ́ ńlẹ̀ Yorùbá. Ìsìláàmù ńlẹ̀ Yorùbá yìí, ó ti lé ní 1,000 years. Tẹ́lẹ̀ ẹ̀ ń bẹ ni ikú bẹ́nu ẹsẹ̀ ẹ̀fà rẹpẹtẹ. Nígbà last year tá ń pariwo kò sí, nígbà wọ́n sì kó gbẹ̀rí wá, àrùn kálukú ò balẹ̀. Àwọn èèyàn Ìsìláàmù ẹ̀sìn àjèjì nílẹ̀ Yorùbá. Mo lè dákọ̀ àwọn òrìṣà tó ṣe pé lẹ́yìn tí Ìsìláàmù dé la tó bí àwọn bàbá wa míì tá a sọ di òrìṣà. Tá a bá ń sọ̀rọ̀ nípa Ifá, Ifá ti wà tipẹ́. Mo sọ̀rọ̀ kan lẹ́nu ìjọba àwọn kan, wọ́n ń sọ̀rọ̀ kan, wọ́n ń da Ifá àti ọ̀rọ̀ àti Odùduwà, wọ́n ń dà á pọ̀. Ibo ni Ifá àti Odùduwà ti papọ̀? Ifá àti Odùduwà ń bó. Odùduwà ò bá Ọ̀rúnmìlà láyé, kò bá. Kìí ṣe 3,000, kìí ṣe 2,000 years tí Ọ̀rúnmìlà ti lọ ni wọ́n tó bí Odùduwà. So atọ́nà ní Ifá jẹ́, atọ́nà ní Ifá jẹ́ lábẹ́ Ọ̀rúnmìlà, atọ́nà ló jẹ́. Tó bá sọ̀rọ̀ lọ, tó bá sọ̀rọ̀ bọ̀, ọ̀run ló mẹ́ni tí ó là, ilé òjá morúkọ rẹ̀ mọ́. Ní àlàjẹ́sẹ̀ wá di orúkọ òjíṣẹ́ lòun náà. Bàbá, gbogbo ń tẹ́ ẹ wá sọ yìí, tó bá wá dọ̀run, ta ni ó là? Bàbá òní ìrìn èmi Ọlọ́run ní sọ́kọ̀kọ̀ yín o, iṣẹ́ tí mo jẹ́ o, ọ̀run ló mẹ́ni yóò là o, ọ̀run ló mẹ́ni yóò là, ọ̀run ló mẹ́ni tí ó là lọ sọ́dọ̀ Ọ̀rúnmìlà. Kájọ ṣe gbogbo náà dáadáa tá a fẹ́ ṣe àgbéjọba lọ́lẹ̀ ẹ̀jẹ̀ lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Ògùn. Ọ̀dà tẹ́lẹ̀tẹ́lẹ̀, odidi oṣù 3 ni wọ́n ò fi ti ọjà. Ṣé wọ́n lè ṣe wò? Ṣèjọba ìjọba tiẹ̀ lè bá wa gbarú ẹ̀ mọ́ nísìnyí? Odidi oṣù 3 wọ́n ò fi ti ọjà. Èyí tápọ̀lọpọ̀ wọ́n ṣe máa sọ, à ṣe nǹkan bó ṣe ká ṣe ní òfin rí bí wọ́n ṣe rí lọ́yẹ̀ ìgbà tí wọ́n ṣe bí ṣe ń ṣe lódidi ìlú ń tú, odidi ìlú ń tú, odidi ìlú ń dahoro, wọ́n ń kógun ja gbogbo ìlú. Láyé ìgbà táwọn bàbá wa ń ṣe bá a ṣe rò pé wọ́n ń ṣe lójú ara wọn tó dáa náà, iná ẹ̀ ni odidi ìlú ń túlé lórí, tíyà ń jodidi ìlú. Ẹja jọ ilẹ̀ Yorùbá bó yóò ṣe ní dàgbàsókè ni ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹja gbé trẹ́ẹ̀dì ilẹ̀, ọ̀rọ̀ orí social media, ẹ̀yin lágbájá ṣe kinní kan, kinní kan ṣe kinní kan, tá a lẹ́yìn nínú àwọn tó ń darí ilẹ̀ Yorùbá? Ẹlòmíì ó jókòó yàrá ìkọ̀rọ̀ yàrá rẹ̀, yóò wá máa fẹ́ hò, yóò máa fẹ́ hò. Ní ìjẹta a lọ sí jẹjẹ ọ̀rọ̀ kínní ni ibi tí wọ́n ti ń dà wá láàmú bìkan, a wà ń bẹ̀ dáradó ṣe. Ẹlòmíì ọkàn jókòó, yóò máa bọ́ sórí kíní social media torí owó tẹ́ ẹ fẹ́ make. Ẹ fà àwọn ará Ìjẹ̀bú lọ́rùn lẹ̀. Ilẹ̀ ìlú Ìjẹ̀bú ò ní dàrú, ilẹ̀ Ìjẹ̀bú lápapọ̀ ò ní dàrú. So kí ni kíní ìjọba ti gbófin kalẹ̀? Ìjọ tí wọ́n ti ń sin ọba nípínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú lànà ẹ̀sìn kálukú, kí ni tó dàrú? Tí wọ́n bá pè yín, wọ́n pè yín. Tí wọ́n bá pè yín, tí wọ́n bá wá, tí nǹkan kan bá wá ṣẹlẹ̀, aburú bá wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà, láwa ní pé tó á wí fún wọn, wọn ọ̀gbọ́ Ọlọ́run sì ní já burú ó ṣẹlẹ̀. Iwájú ọba Adétọ̀nà ti da, ẹ̀yìn rẹ̀ ó dáa jù bẹ́ẹ̀ lọ. Ẹni tí ó bá wá, tí ó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, tí ó nífẹ̀ẹ́ ilẹ̀ Ìjẹ̀bú, tí ó sì nífẹ̀ẹ́ àṣà wa, lọ́lọ́wọ́ bá wa gbé sórí ìtẹ́ Àwùjalẹ̀.
Ọdún dọ́bà tá à ń ṣe níjẹ̀bú, mọ́ lọ́dún dọ́bà, ẹ foríjì mi, ojúde ọba tá à ń ṣe níjẹ̀bú, tọ́lá àwọn ará Ìlọrin tiẹ̀ ti bẹ̀rẹ̀, wọ́n tún ti gbé irọ́ tuntun jáde. Etí kìíní kan làwọn ti bẹ̀rẹ̀ ọdún dọ́bà, ẹ̀ bẹ̀rẹ̀ létí kìíní kan kèéjọ ọdún 7 lọ́tà ẹ̀ bẹ̀rẹ̀ etí kìíní kan wọnú kò sí nínú gbogbo ìlànà. Ojúde ọba làwa mọ̀ tó ti pẹ́. Ojúde ọba tá à ń ṣe níjẹ̀bú, mùsùlùmí ló bẹ̀rẹ̀ rẹ̀. Balógun kúkú Ìjẹ̀bú sì kópa púpọ̀ ńbẹ̀. Gbogbo mùsùlùmí wọ́n lọ kí Àwùjalẹ̀ gẹ́gẹ́ bí ọba. Nígbà wọn bá lọ kí Àwùjalẹ̀ tí wọ́n ń ṣe gbogbo ẹ̀, wọ́n gẹ̀sìn, wọ́n jó àwọn olóyè, wọ́n gẹ̀sìn, wọ́n ṣe gbogbo ẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ó ń fẹ̀, ó ń fẹ̀ lójú, ó ń fẹ̀ lójú débi tó wá dé. Ẹ dákun, sójúde ọba níjẹ̀bú ní ìsinyìí, Kírísítẹ́nì gan fẹ́ẹ́ lè pọ̀ ju mùsùlùmí lọ àtẹlẹ́sìn ìbílẹ̀. Gbogbo alájọ ń ṣe ọdún kan nu tó ṣe pé Islam ọdún iléyá ló bẹ̀rẹ̀ rẹ̀, tó ti wá di ọdún ìlú, tó ṣe pé ṣàṣà lọmọ Yorùbá tí ò ní fẹ́ lójúde ọba. Ṣebí gbogbo ìlú náà láti kọ́ àwọn Àbàdàn náà á kọ́ bí yín o, torí àti ṣàfihàn wa o. Ojúde ọba tiwa lọ́mọ ìyàtọ̀ àti là ààfin wa fẹ̀ dáadáa. Ojúde ọba Àbàdàn wà lọ bẹ̀rẹ̀ tiwa. Ẹ jẹ́ bàbá mi kábíyèsí ọba Ládọjà ó gorí ìtẹ́. Bó ṣe yẹ kó rí nìyẹn. Ìdàgbàsókè gbọ́dọ̀ mọ bálùú. Ẹ lọ sílẹ̀ Ìjẹ̀bú, ẹ wà àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́rẹ́gbẹ́, àwọn tó wà nílùú òyìnbó, gbogbo wọn wọn ó wà, wọ́n dáná, wọ́n ṣe inú gbogbo wọn ó dùn, á kóra wa pọ̀, wọ́n mọmọ wá, wọ́n mú yàwó wá. Mo rántí ẹ̀gbọ́n mi Lukman Olújìmí, a jọ wà lójúde ọbànjọ́ kan. Gbogbo àwọn ọ̀rẹ́ wọn tẹ́ jọ lọ léèwé àtàwọn tó wà nílùú, gbogbo wọn jọ wá tí wọ́n dáná, tí wọ́n ṣe gbogbo ẹ̀. Òǹkàlùkọ́ gba ọ́ọ̀lù lọ, ọlọ́jọ́ tà, inú ìlú ó dùn. Dákun, ní táwa fẹ́ ńlẹ̀ Yorùbá nù. Àwa tá a wá ń gbọ́ lórí social media, ẹ jẹ́ wọn máa pariwo. Ṣùgbọ́n mi rọ àwọn ẹ lé gbogbo àwọn tó jẹ́ àgbààgbà oníṣẹ̀ṣe tí wọ́n ń bẹ́lẹ̀ dé kí wọ́n bá wọn dá sí ní tí wọ́n ń ṣe, ń gbèjọba lọ ilé ẹjọ́. Ẹ̀yin làwọn àgbààgbà ilẹ̀ Ìjẹ̀bú ń gbèjọba lọ ilé ẹjọ́. Ẹ fẹ́ lọ wéṣì owó, owó ń ti ẹ̀ pọ̀ tó bẹ́ẹ̀. So owó èyí ń ká mú bóyá hospital láàfin kọ́ ni o, táwa modernize ẹ̀, ewé àtegbò wa tí òfin ní parẹ́ o, bóyá léèwé láàkọ́ ni o, báṣà wa ò ṣe ní parẹ́ o, tá a fi kọ́, tá a bá kóró owó bẹ́ẹ̀ jọ, tá a bá fi ralẹ̀, ó tó ṣe nǹkan. Ìjọba lẹ fi ń gbé lọ ilé ẹjọ́. Ẹ ń so à ń retí ìjọba tí láwọn ń retí yín o. Ìjọba ìpínlẹ̀ Ògùn wọn láwọn ń retí yín o. Dákun torí Ọlọ́run, ibi tá a ti ń bọ̀ ká padà bẹ̀. Sunday Igboho ti dé, Sunday Igboho ti dé, olùgbàlà tọ́lọ́run ránṣẹ́ wa láti wá gbà wálẹ̀ lọ́wọ́ Fúlàní. Adúpẹ́ lọ́wọ́ kábíyèsí ikú bàbá yìí Aláàfin Ọ̀yọ́, wọ́n gba Sunday Igboho lálejò lánàá. A sì dúpẹ́ lọ́wọ́ kábíyèsí ọba Olúgbọ́n Sáàkin. Ah, bàbá yìí sọ̀rọ̀ akin, bàbá yìí sọ̀rọ̀ ká sọ̀rọ̀ èèyàn ká bà bẹ́ẹ̀. Tó bá di bí ọ̀rọ̀ ìlọsíwájú àti àtìlẹyìn fún Sunday Igboho, alamọ bí Olúgbọ́n ṣe dúró. Ó sọ gbàrà pé Sunday Igboho èsì ọ̀daràn. Ó sì pé gómìnà wa, Ẹnjìnìà Abíọ́dún Olúṣèyí Mákindé, àti gbogbo àwọn gómìnà, ẹ pera yín, ẹ sì pàdé, ẹ sì bu ọwọ́ lù, ẹ fi ṣọwọ́ sáwọn gómìnà. Ẹ pera yín síbi tẹ́ ń pera yín sí. Ẹ̀yin lẹ lè yanjú ọ̀rọ̀ ẹ̀ ìtẹ́ ẹ fẹ́ ńlẹ̀ Yorùbá ni, àbí? Nígbà gbogbo yín bá lọ́mọ yín èso ọ̀daràn, kẹ́nìkan wá lọ́daràn lọ́mọ yín, àbí? Olóńgbò kó tó podidi ewúrẹ́, gbogbo lé ní òjì. Ẹ dákun torí Ọlọ́run, torí tí ń bẹ́ ńlẹ̀ fún wa, ọ̀rọ̀ àwọn Fúlàní ò ṣeé fojú wò ó. Gbogbo wa ṣe lajú lẹ̀ rèé o. Tó bá ti jò etí gómìnà tọmọdé tàgbà wa tí wọ́n fi pọba méjì nílẹ̀ Èkìtì. Apẹláyé ìjọ ni tíjọba ò tí ì mọ̀ ṣèjọba, àwa Àbàdàn là á dìde tá a gbógun lọ ọbẹ̀, gbogbo Fúlàní tí bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láàrùn tán. Àmẹ́yìn ni ẹ̀ ń sọ lórí wa láti ìgbà náà báyìí, Fúlàní òkú ònú gbogbo ah òṣòkò mọ́lẹ̀. Gómìnà Fáyọ̀ṣe, ah ga o, ètò fojú wọn rí ń gbà wọn. Èmi láti tí gbogbo òṣèlú bọ gbogbo ẹ̀ báyìí, láti òṣèlú bọ gbogbo ẹ̀. Èrò pẹ́gbẹ́ kan jẹ́ PC, ẹgbẹ́ kan jẹ́ PDP kọ́. PDP ládélékè, PDP ní Ṣèyí Mákindé, Fúlàní sì ń jàlú wọn náà. Sọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú kọ́, ọ̀rọ̀ pé ká tún ìlú ṣe là ń sọ. Torí náà kìí ṣe àlọ́, Kì í sì ṣe àhesọ. Sunday Igboho ti wà nílẹ̀ Yorùbá báyìí. Ó lọ sọ́dọ̀ bàbá wa ikú bàbá yèyé lánàá, ó sì lọ sọ́dọ̀ bàbá wa ọba Olúgbọ́n lánàá. Tònígbà tá a post ẹ̀ láàárọ̀ àná, àwọn èèyàn ní ẹlòmíín fi béèrè pé ṣé lóòótọ́ ni? Àwọn tó dẹ̀ mọ̀ pé wọ́n mọ̀ pé àìgbéròyìn ẹlẹ́jẹ̀ àtọ̀sẹ̀ tó lọ làwa ti mọ̀ pé Ìgbòho ti wọlé. Nígbà mọ̀ pé ó ti wà lọ́yọ̀ọ́ làwa ẹ̀ṣẹ̀ wà post ẹ̀ pé Ìgbòho fẹ́ lọ kí ikú bàbá yèyé, torí wípé àwọn èyí sáláriwo obìnrin sì ń mì níkún àgbà. Tẹ́lẹ̀ bá ti gbọ́ bá ìní ó ti máa pariwo láti ọ̀sẹ̀ tó lọ. Gbogbo bí Ìgbòho ṣe wà nínú pléènì la mọ̀. Ilẹ̀ Yorùbá nù, a gbọ́dọ̀ ṣera wa lọ́kan ni. Àwọn tí ó sì gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá, Olódùmarè aláṣẹ láyé lọ́run ò ní fún wọn sí. Àwọn tí ó gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá, Ọlọ́run ò ní fún wọn sí, torí wípé ẹnìkan tá a ní ti ń dẹ́rù bá Fúlàní nù. Tí wọ́n bá jẹ́ kí Ìgbòho ọ̀pẹ́rẹ́tì ni, Ìgbòho ò lè wà lẹ́kìtì, kò lè wà ní Èkó, kò lè wà lógùn. Àwọn èèkàn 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 tí bẹ tí wọ́n fẹ́ ṣiṣẹ́ fún lọ síwájú ilẹ̀ Yorùbá, kò kọ́ ni ó wà nísẹ́yìn, ọkọ́ ni ó wà lẹ́dẹ, ọkọ́ ni ó wà lákùrẹ́, kọ́ ni ó wà. Àwọn ni wọ́n jọ kóra wọn jọ pé tó àgbà ràn wálẹ̀ o. Ọlọ́run sì fún wọn ṣe. Kò mọ̀ ní bàjẹ́ o, kò mọ̀ ní dàrú o, ilẹ̀ tọ́lọ́run fún wa kò mọ̀ ní bàjẹ́ o.